Mìíràn dé o, ẹ bá mi mú jó. Ẹ̀yin ọmọ tí wọ́n wà nílé, èmi ni ọmọ yín Sàdémọ́lá Suzy Ògúnsìsì. Ẹ wo
Ojú tẹ fi wò wá ní fọ́ o.
Lórí Kaftan TV Yorùbá la wà, ṣàfojúsùn ayé tó rẹwà. Ẹ wo, ẹ má yí kúrò ńbẹ̀, ó pọ̀ gan.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Ǹjẹ́ ẹ ti gbọ́? Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ǹjẹ́ ẹ ti gbọ́? Àjà balẹ̀ ìròyìn tó jálẹ́jáko níkànnì Kaftan Television Yorùbá.
Bíná bá ń jó nínú pápá.
Mọ̀jàlá ní délé ṣòfófó. Ǹjẹ́ ẹ ti gbọ́ níròyìn àsìkò tí kì í jẹ́ kí tí aráàlú ó di sí gbogbo bó ṣe ń lọ láwùjọ? Lágbo òṣèlú.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Lẹ́ka ọrọ̀ ajé.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Eré ìdárayá.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Lágbo amúlùúdùn kọ́.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ìkànnì Kaftan Television gbàràdà lọ́wọ́ alára fi sọmọ alára lóore. Agogo 11 àárọ̀ títí di agogo 12 ọ̀sán péré.
Ní gbogbo ọjọ́ ajé Monday títí di ọjọ́ Ẹtì Friday.
Kaftan Television Yorùbá.
Àwòdì wá lọ sí bàlọ́rẹ̀ yẹ́.
A padà dé lára ọ̀tún. Ọjọ́ 1 oṣù kẹfà lè tó gbìnàyà padà. Ǹjẹ́ ẹ ti gbọ́? Ẹ pè sórí ètò láti dá sí àwọn ìròyìn tó ń jáde ní yàjóyàjó. Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ó lé kéńkà.
Kaftan Television Yorùbá.
Ṣàfojúsùn ayé tó rẹwà.
Aláàánú lọlọ́run mi, àánú kì í ronú báwọn ènìyàn tí ń ronú àánú. Ayé bẹ́ẹ̀dì wọ́n òpó tìtàn ó fàánù mú kóruwé. Aláàánú lọlọ́run mi, àánú máa bọ̀ ọ́. Gbogbo bó ti ń dára kò ṣẹ̀yìn Ọlọ́run yìí, gbogbo bó ti ń dára kò ṣẹ̀yìn Ọlọ́run mi. Wàláì, àwẹ̀ tí mò ń gbà kọ́ ọ̀dọ̀ rẹ̀ làṣẹ tí ń wá. Ọlọ́run gbọ́, bó ṣe ń lú bó ṣe ń lù kò ṣẹ̀yìn ẹlẹ́ẹ̀dá mi. Eléyìí tí mo mú wá lónìí tí rẹ̀ mí lẹ́kùn ìmọ̀ sí.
Ìwọ nìkan
Èmi nìkan tí lẹ́ẹ̀kan rẹ̀ mí lẹ́kùn ìmọ̀ sí. Ṣé nígbà tí bàbá òun tí ẹ̀gbọ́n yẹn tó kọrin o, ha, ọkàn mi ṣàdúrà fún, ọkàn mi ṣàdúrà fún.
Náà alẹ́ gan ó mọ̀ọ́dù sọ pẹ̀lú ọ̀kan ìjọba.
Ọ̀kan orin tí mo mọ tí mo ń ju fún ọ. Ẹ̀yin náà kọ ẹ̀kọ́ orin wọn wò. Ẹ̀yin tẹ́ ẹ̀ bá gbọ́ dáadáa nísìn, ẹ lè wọ YouTube lọ kẹ́ ẹ lọ kọ́ orin o. Ó ní Ọlọ́run èrò ronú báwọn èèyàn ti ń ronú. Wọ́n bá jẹ́ pé téèyàn ni àwọn ìjọjọ́ mọ̀ wípé àwọn kan rò wípé àánú àti dókítà wọn ò ní wá lónìí.
Kí ló dà fi ní wá lónìí? Àṣà àti yà wọ́n lẹ́nu.
Àwa rè.
Àwa rè.
Kì í sì ṣe, kì í ṣe ṣíṣe tiwa, kì í ṣe mímọ̀ wa, kì í ṣe ti agbára wa, kì í ṣe okun tá a ní, kì í ṣe àti kì í ṣe pé àmọ́ kàjà àwọn tó kù lọ. Àmọ́ nítorí oore ọ̀fẹ́ Ọlọ́run ló tún fún wa lónìí. Ǹjẹ́ jẹ́ mọ̀ pé àwọn kan tí wò pé ẹ̀yìn tí ń kà wọ́n, mo lè kà jù bẹ́ẹ̀ lọ, àmọ́ Ọlọ́run ò fún wọn láǹfààní.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Àwọn kan sì rẹ̀ pé kémi náà tiẹ̀ lè mọ̀ ọ́ kàbí eléyìí. Bẹ́ẹ̀ sì rẹ̀ bí wọ́n bá débì, àwọn náà ó tún ṣe takuntakun báwa náà ti ń ṣe yìí. Ọlọ́run ò fún wọn láǹfààní. Bẹ́ẹ̀ Ọlọ́run tó wá fáwọn kan láǹfààní jù wá lọ, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ wọn ò mọ̀ ọ́ lò. So Ọlọ́run tó wá fún wa ní àǹfààní tó fún wa báyìí tá a tún mọ̀ ọ́ lò, ká mọ̀ ọdún pẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Ọpẹ́ ni, ọpẹ́ pàtàkì ló yẹ Ọlọ́run bàbá. Bẹ́ẹ̀ ni.
Kò í sí o, mi ní parọ́ fún àánú. Nígbà àárọ̀ yìí orin ẹni mo gbọ́ pé ó ní gbogbo bó ti ń dára kò ṣẹ̀yìn Ọlọ́run.
Bẹ́ẹ̀ni.
Èmi rè n ò lóògùn, n ò ní nǹkan kan, Ẹnu yìí nìkan ni.
ẹnu nìkan ni.
Àánú lágbègbè ayọ̀ nínú èyí lọ. Ǹjẹ́ o ti gbọ́ Wípé INEC, ohun tó kù tí wọ́n ń dúró dè báyìí, òun ni ìbuwọ́lù ààrẹ Muhammadu Buhari lórí gbígbé èsì ìbò sórí ẹ̀rọ ayélujára.
pé kí mi o?
Inú ìwé ìròyìn Punch nìyí wà. Àwa ti buwọ́lù kí ààrẹ buwọ́lù lókun.
Àwọn buwọ́lù ẹ̀yin mélòó?
Àwa ló ń ó mọ yìí mi, ẹ̀yà aráàlú ọmọ yóò mọ yìí mi. Ó ní bí ààrẹ mẹ̀kúnnù káfàtà, oníjọba òbíjọba kingdom, MC tó gba ski yaski miski yaski yagba yaski, entertaining, refreshing and tantalizing nìṣó lẹ̀.
Mi ò mọ̀ ti gbọ́ eléyìí o.
Mi ti gbọ́.
Nínú ìwé ìròyìn Daily Post ní ilé wa, àwọn Buhari buwọ́lù ìyànsípò ọ̀gá àgbà tuntun fún àjọ NEPC. Bẹ́ẹ̀ni.
Bàbá ọ̀padà sọ fún mi mọ́
Tó ẹjọ́ buwọ́lù ẹjọ́ bọ̀ sí yẹn ni, ṣùgbọ́n eléyìí tí fi tó ẹ Wọ́n ń bọ̀.
létí. Tí fi tó mi létí. Wọ́n bọ̀ wá bí ẹ̀kọ́ wọn fi tó mi létí náà. Nínú ìwé ìròyìn Kaftan Post lélẹ̀ wà ní ìmọ̀ bóyá o ti gbọ́ ọ̀rọ̀ yìí sì rèé, mo fẹ́ káwé wọn wà dá sí i.
pé kí ni
Yóò mọ̀ pé ọ̀rọ̀ tó bá ti jẹkún lọ, àánú Yorùbá ní ẹ̀rín là fi rin, àbí àìní ọ̀rọ̀ tó bá jẹkún lọ Oppression ni o, depression ni o, ọlọ́mọdé àárí o.
ẹ̀rín ni.
Ǹjẹ́ jẹ́ mọ̀ pé ìjọba àpapọ̀ wọ́n àwọn akọ́ṣẹ́mọṣẹ́ oníṣègùn òyìnbó tó tó 74, 74, láti fi ránṣẹ́ sí Guinea Bissau.
Láti orílẹ̀-èdè wa yìí náà.
Láti orílẹ̀-èdè wa yìí.
Wa yìí náà. Ìyẹn náà.
Á fi wọn ránṣẹ́ sí Guinea, àwọn akọ́ṣẹ́mọṣẹ́.
Ẹ wọ́n fẹ́ kọ́ lọ pèsè ìrànwọ́ fún wọn síbẹ̀ ni.
ẹ Ẹ jẹ́ ajé ní ìwé káwọn èèyàn lè dá sí dáadáa. Wàhálà ẹ̀ máa kà á fún yín ní yẹ́bẹ́yẹ́bẹ́ èso lẹ̀.
Ṣé wọn ni ó ti gbé lẹ́gbẹ̀ẹ́ Nínú ìwé ìròyìn Vanguard, orílẹ̀-èdè Nàìjíríà ti fòfin gbé àwọn èèyàn tí ó tó 8,634 Lórí ẹ̀sùn pé wọ́n lọ́wọ́ nínú lílo egbòogi olóró láàrin oṣù 8.
Kí ni? Fún kí ni wọ́n ṣe?
Wọ́n láàrin oṣù 8 péré o.
Iye
Èèyàn bẹ́ẹ̀ ni.
Mélòó ni a ga lórílẹ̀‐èdè? Àwọn tá a nọ́mà lórílẹ̀‐èdè yẹ ẹ̀pọ̀ lẹ́yìn èmi àti àánú àti àwọn kan, àwọn tá a nọ́mà ọ̀pọ̀.
Àbí o.
Abájọ tọ́lọ́run fi máa ń sọ fún mi lójú àlá, lójú wọn pé Olúbáyọ̀ mo nìyí, Ọlámídé mo ní olè ẹ̀yin tẹ́sí ìwọ̀jọba ọ̀run lórílẹ̀‐èdè Nàìjíríà ọ̀pọ̀. Mo ní dábì mo ní sẹ́lẹ̀rì èmi, wọ́n ní wọ́n ní wọ automatic ticket ni. Mo máa ráàánú gbàdé lẹ́nu yẹn dáàbì mi, àánú ni mo fi gbà ẹ́. Wọn kò ní máa sọ pé wọ́n ṣàánú báwọn tí wọ́n ṣàánú fún, pé àánú la fi gbà wọ́n, kì í ṣe ìwọ tó yẹ pé ògbádùn òwúlẹ̀ wúlò náà tẹ́lẹ̀. Àbámọ̀ pé àlè lọ́mọ burúkú fẹ́ kò pàjẹ́. Èmi sì rèé ló pẹ́ mi náà ó wà mí wà mí ọ̀dà. Lọ́nà bá ní kéèyàn wo ìwọ owó èèyàn káfí ìjọba ọ̀run.
Lówó ẹ.
Mi ìlé kúrò láyé débi pé wọ́n dẹnu. Èmi wọ̀ pa àánú nìkan lọ́lọ́run fi gbà mí. Ǹjẹ́ o jẹ́ mọ̀ wípé nínú ìwé ìròyìn Vanguard, à ń sọ fún yín báyìí, ẹ̀yin tẹ́ ẹ jẹ́ mínísítà wa, ẹ jára mọ́ṣẹ́, ẹ dọ́bù iṣẹ́ yín, bí bẹ́ẹ̀ kọ́ yóò di nǹkan míì. Èmi kọ́ mo sọ bẹ́ẹ̀.
Àmọ́ ṣe pé wọ́n ló tún Àbí ó wà lára àwọn tó sọ.
Èmi kọ́ mo ń bá.
Torí ní ìsinmi àwa.
Bàbá sọ fún mi kó tó sọ. Ààrẹ Muhammadu Buhari ni wọ́n sọ fún àwọn mínísítà wọn bẹ́ẹ̀.
Bí a kò tẹ̀síwájú lápapọ̀.
Ọ̀dà lọ́dọ̀ mi ń bí yìí náà, nínú ìwé ìròyìn Daily Post, gbọ́dọ̀ wọ̀ pé Ohanaeze wọ́n ti ń pè fún wípé kí ìdáwọ́ ogun dúró kó wà o ní ẹkùn gúúsù ìlà oòrùn ilẹ̀ yìí fódìdí oṣù 9 gbáko. Wọn láwọn fẹ́ẹ́ fi wo bí nǹkan ó ṣe rí, pé kí kan dáwọ́ ogun dúró. Eléyìí tá à ń jagun yìí ti pọ̀ jù lórí ọ̀rọ̀ ti IPOB ọ̀nà IPOB òun náà pé ẹ sinmi lọ́wọ́, ẹ sinmi bó ṣe rí nù.
Nínú ìwé ìròyìn Kaftan Post, ó yẹ kí Nàìjíríà wá ọ̀nà míì láti pa owó wọlé yàtọ̀ sí owó epo nìkan. Orúkọ ọmọ wíbẹ̀ Akínwùmí Adésínà, ìyẹn ààrẹ báńkì ìdàgbàsókè ilẹ̀ Áfíríkà AfDB, olórí ìjọba àpapọ̀.
Ó yẹ bẹ́ẹ̀, torí Nàìjíríà báyìí n tí ń kó bá wa òun ni pé a ti ṣíjú sọ́nà kan
ọ̀nà kan ṣoṣo.
Ẹ wò ó báyìí nísìnyìí, níbi Nàìjíríà ń lọ báyìí, ẹ rí wípé àwọn èèyàn ti kó olóko tán. Bẹ́ẹ̀ sì rèé, ibi tówó ti ń jáde jù oko ni. Ìdí tí ó sì fi kó olóko lọ́rọ̀ epo yìí, epo yìí ó ti wá boko jẹ́ báyìí, ó ti wọ́n ní wọ́n tó sì wá wọ́n kò jẹ́ kí èrè oko kó níyì mọ́. Bí wọ́n bá ṣiṣẹ́ lódidi ọdún kan, iye tágbẹ̀ ń pa kò tó nǹkan. Bẹ́ẹ̀ sì rèé, àtún wá lórí ọ̀fẹ́ láti kó àwọn nǹkan jáde lórílẹ̀‐èdè yìí mọ́. Ṣé tí ò tí tó wa ṣé tí ò tí tó wa láàkó jáde? Epo yìí nìkan la gbójúlé. Àwọn tí wọ́n wá mú ọmọ ọ̀pẹ èkùrọ́ lọ́dọ̀ wájọ́ kìíní àná, àwọn ni wọ́n ń ta epo jù lágbàáyé báyìí. Àwa tá a ní ìgbà náà lọ́hùn,
Ta ní lọ́pọ̀
tá a ní lọ́pọ̀ yanturu. Bẹ́ẹ̀ sì rèé, wọ́n ní tí àwa náà débẹ̀ wípé kí lè orúkọ eré tí wọ́n máa fi ọ̀dà títì ń bitumen tí ń bẹ ní ìpínlẹ̀ Ondo, wọ́n lóun ní number one láfíríkà bó ṣe pọ̀ tó, still àlò àṣe nǹkan kan sí.
Alẹ́ ọ̀pọ̀ ohun
àlùmọ́ọ́nì ọ̀pọ̀ ohun àlùmọ́ọ́nì àṣìlò. Nínú ìwé ìròyìn Punch mo wà. Àwọn agbébọn yàbò Kátólíìkì sẹ̀mínárì ní Kaduna, wọ́n jí èèyàn mẹ́ta gbé nígbà tí ọ̀pọ̀ èèyàn sì ṣe bẹ́ẹ̀ tí wọ́n fi ara pa. Bẹ́ẹ̀ sì rèé, jẹ́ kí n tún wọ inú ìwé ìròyìn Daily Post bákan náà. Wọ́n ní kí wọ́n bá Kánú dúnàdúrà bíi ti Mandela, Gandhi àti Martin Luther. Èmi kọ́ mo sọ bẹ́ẹ̀, agbẹjọ́rò kan ló sọ bẹ́ẹ̀ fúnjọba àpapọ̀ pé ẹ bá Kánú dúnàdúrà náà, kẹ́ ẹ lu ọpọlọ Mandela, ẹ lu ọpọlọ Gandhi, ẹ lu ọpọlọ Martin Luther. Ìbéèrè tèmi ni wípé tó má jẹ́ béèrè béèrè kó mọ́ wọn.
Nínú ìwé ìròyìn Vanguard ní ìròyìn lè wà. Ìjọba àpapọ̀ kò jẹ́ olótìtọ́ sí àwọn ìlérí tó ti ṣe. Ẹgbẹ́ àwọn dókítà lábẹ́lé lórílẹ̀‐èdè yìí ló kéde bẹ́ẹ̀.
Àwọn resident doctor.
Bẹ́ẹ̀ ni, NARD, àwọn náà kéde bẹ́ẹ̀.
NERB ló tún ti ń sọ̀rọ̀ yìí o. Nígbà tí wọ́n wọlé báyìí ní ìsìn, Ẹ̀yin lẹ̀ tún dé lóòótọ́ yìí.
Ọlọ́wọ́ wọlé, kì í ṣe pé ìjọba ti mú lórí rẹ̀ ṣe.
Wọ́n á mọ̀ pé wọn ìjọba ò ní lè ríṣẹ́, àmọ́ ìjọba ẹ̀ sì jó lóòótọ́. Àbí àti àṣebáyé ọ̀rọ̀ yìí, to be sincere, I mean, this is becoming alarming. Like, I don't understand what is happening in this country again. Nígbà tí àwọn tó jẹ́ dókítà tí wọ́n lọ fún ìyanṣẹ́lódì, tá a bẹ̀ bẹ̀ wọ́n, bẹ̀ wọ́n, bẹ̀ wọ́n, bẹ̀ wọ́n, ẹ jẹ́ wọ́n wọlé. Ẹ̀yin náà lè sọ pé ẹ kí wọ́n wọlé, ẹ ṣe gbá, ẹ ṣàwò. Nígbà wọn tún ti wá wọlé láti oṣù tó kọjá ń kọ́?
Wá dá wọn lóhùn.
Ṣé ò yẹ kíjọba ó ti máa dá wọn lóhùn? Àwọn nǹkan kan wà tó yẹ pé ẹ sì ń wò ni o, tàbá ní kò kàn mí, kò kàn mí, ó lè kan ẹni tí ó kàn wá o. La fi ní ká má fi nǹkan tí ò da ká má fi kàn yàn kan. Orin Saheed Òṣùpá ni. Tàbá ní kò kàn wá o, kò kàn wá, ó lè kan ẹni tó kàn wá. La fi ní ká má fi ohun tí ò da kàn yàn kan, ó lè kọ́ ọmọ làkejì kó kàn níṣẹ́. That is just it. But ọ̀pọ̀lọpọ̀ wa èyí ronú bẹ́ẹ̀ tí ò sì dá ìmọ̀ tara wa nìkan ní tá a ṣe nígbà ayé Abíọ́lá tí ò pé wa, a ṣe nígbà ayé Awólẹ̀ kò pé wa, a ṣe nígbà Awólọ́wọ̀ kò pé wa, a tún ṣe ní ìsìn tó kọ́lọ́run wọn ṣàánú. Àánú nínú ìròyìn Kaftan Post, ẹ ṣe àtúnṣe ìwé òfin eléyìí tí yóò sọ Àmọ̀tẹ́kùn di ọlọ́pàá ìpínlẹ̀. Bẹ́ẹ̀ ni, àwa náà sọ bẹ́ẹ̀. Èmi kọ́ mo sọ yìí o, Fáyẹmí ló sọ, àmọ́ àwa náà sọ bẹ́ẹ̀ tí ó sọ
àwọn síbẹ̀
àwọn wọ́n rán mi lọ sí ibòmíì yóò jẹ́ kí n sí bẹ́ẹ̀. Èmi tiẹ̀ wá wò pé káwọn mẹ̀kúnnù nínú àwọn mẹ̀kúnnù bóyá kán tiẹ̀ ṣàánú mi, kán rán mi lọ sí orílẹ̀-èdè kan ní ẹkùn àwọn ìwọ̀ oòrùn lọ́hùn-ún, ọgbẹ́ tiẹ̀, kí n lọ ṣojú wọn, kí n lọ sọ àwọn nǹkan kọ̀ọ̀kan. Canada wà ńbẹ̀, Amẹ́ríkà wà ńbẹ̀, Britain wà ńbẹ̀, Australia ńbẹ̀.
Wọ́n tún dé kó tún fi mọ́tò mẹ́sà kan sí ẹni.
Ìyún ọ̀dà tó má tẹ̀ tí ń bọ̀ gan, yóò ti máa bá mi bọ̀, yóò ti máa bá mi bọ̀ nìṣó ńlẹ̀.
Nínú Tribune ní ìròyìn ilé wa, ọwọ́ tẹ èèyàn mẹ́ta tó kọlu ilé ẹ̀kọ́ obìnrin kan torí pé olùkọ́ lu ọmọ rẹ̀. Wọ́n ní olùkọ́ òbí náà ó kó àwọn jàǹdùkú lọ ilé ẹ̀kọ́ náà torí pé olùkọ́ lu ọmọ rẹ̀.
jàǹdùkú Ṣé rí pé nǹkan ti bàjẹ́? Nǹkan ti bàjẹ́. Ẹ wo nínú ìwé ìròyìn Guardian lèmi wà báyìí. Ọmọbìnrin Yar'Adua yìí, Zainab, ó ṣe ayédèrú ìwé ilẹ̀ ní Àbújá ni o. Èmi kọ́ mo sọ bẹ́ẹ̀, mínísítà kan náà ló sọ bẹ́ẹ̀ fún ilé ẹjọ́.
Nínú ìwé ìròyìn Punch ní ìròyìn ilé wa, mi ò mọ̀ bí ó ti gbọ́ o. Ẹ máa kópa nínú ọ̀rọ̀ ètò òṣèlú. Ẹgbẹ́ APC ló rọ àwọn ọ̀dọ́ bẹ́ẹ̀.
Ìyá ẹ̀ṣẹ̀ ń sọ fún èèyàn ni. Èmi gan fúnra mi báyìí, ẹ̀ tí ì bá ṣe ti àwọn aráàlú tí àwọn mẹ̀kúnnù tí mò ń wò, mo ti wò pé kí n dìde, kí n gba Ìdèrè lọ ní Ìbàràpá, kí n lọ díje fún ipò alága kanṣu. Ibẹ̀ láti bẹ̀rẹ̀. Ọ̀rọ̀ pé mo fẹ́ sìn ló ní, kì í ṣe pé bóyá wà fẹ́ lọ jẹ̀jẹ̀kújẹ àbí bóyá a fẹ́ lọ ṣe ti ìmọ̀ tara wa. Owó tíjọba bá ń fún mi gẹ́gẹ́ bí owó àjẹmọ́nú tèmi nìkan làwọn máa lò. Eléyìí tí ó kan ti aráàlú ká lè lò nígbà tá a bá ṣe lọ́dún 4, tí wọ́n bá rí bó ti rí, àwa kú òun bẹ̀ fún wọn. Ẹgbẹ́ aṣọ ọdún 8, ọlọ́mọdé àárí aṣọ ọdún 8, ọdún 4 ẹyọ kan, ẹ jẹ́ ká tiẹ̀ ṣe ká mọ bí káwọn èèyàn mọ̀ pé tó àṣekínní ó ṣeé ṣe báyìí.
Bẹ́ẹ̀ ni, fáwọn ọ̀dọ́.
Fáwọn ọ̀dọ́. Nígbà tá a bá wá ṣe é tán, á wà ṣe bẹ́ẹ̀, á wà kó bẹ́ẹ̀ pé ọ̀dà ẹ̀ máa wá bá a lọ o. Bí wọ́n bá tún wá ṣe ní tí ọ̀dà ńgbà náà, wọ́n àwọn èèyàn wà wọn kò aláìdáni mo ti rí nù. Fáyọ̀ṣe ó ṣàbẹ̀wò sí Tinubu lẹ́kọ̀ọ́. Ó ní àwọn èèyàn kì í yan ara wọn lásìkò ìgbà tí wọ́n bá wà láàyè, ó sì yà máa yanra wa lóòótọ́. Nínú ìwé ìròyìn Daily Post nìyí wà. Ṣe rí àwọn tá a bá ní, ẹ má jẹ́ àmọ́ àfẹnubà jẹ́. Ọ̀pọ̀lọpọ̀ ní sọ pé Tinubu ò ṣe dáadáa, Ọ̀ṣínbàjò burú, Ọbásanjọ́ kò wá sẹ́nìkan nínú àwọn adarí wa tá a fẹnu yìí, ẹnu iyọ̀ tá a fi yìn. Irọ́ o, ìbàjẹ́ yìí náà ni. Bẹ́ẹ̀ sì ni báwa náà bá dépò, a lè ṣe ju tẹ́pọ̀lọpọ̀ wọn ń ṣe lọ. Ọ̀pọ̀lọpọ̀ nínú wa ló jẹ́ pé àjẹbánu tiwa gan nínú ilé wa gan ó burú jáì.
Kọ́lọ́hún ó ṣàánú ni.
Nínú ìwé ìròyìn Vanguard, a ti kọ́ àwọn ọmọbìnrin tó tó 2,000 ní iye ní ẹ̀kọ́ ìmọ̀ solar energy pẹ̀lú àwọn ẹ̀kọ́ mìíràn tó ń túnlé ayé ẹni ṣe láàrin ọdún 4. Ìyàwó gómìnà ìpínlẹ̀ Ondo ló kéde bẹ́ẹ̀.
Mo rò pé wọ́n ni mo fẹ́ sọ pé ẹ ṣé ní kàkà náà ló ti ń kọ́ wọn lẹ́kọ̀ọ́ yìí. Nínú ìwé ìròyìn Vanguard lèmi náà wà. A kò lè máa tẹ̀síwájú láti máa gbẹ́kẹ̀lé àwọn orílẹ̀-èdè mìíràn lórí abẹ́rẹ́ COVID-19. Fáṣọlá náà ni ó fi ìyún léde yìí láti máa fi lọ sí òkè lọ́hùn tá a máa lọ sẹ́ omi mu ká bá wa padà dé káàkà lẹ́kùnrẹ́rẹ́ fún bíi ìṣẹ́jú 8 eléyìí tí ẹ wà fi ṣe bẹ́ẹ̀ tí ẹ mọ̀ dá sí ètò náírà bájì gan ní skunkẹ́lẹ́ tó tuntun. Ẹ má gbàgbé sẹ́, àní ẹgbẹ́ polówó ọjà yín wá làgùn mọ́ owó mọ́tò yìí ṣe dry yìí ò dáa. Ẹgbẹ́ àṣẹ ní wákàtí kan àbọ̀ tẹ́ ẹ máa fi odidi 40 ìṣẹ́jú tẹ́ ẹ máa fi dá sétò. Ẹgbẹ́ ẹ̀ tí ẹ̀ báwọn ẹgbẹ́ polówó ọjà wá. Wọ́n gbẹ́ni tẹ́ ẹ sì wọ́n rò pé dókítà Ọlámídé iná báyìí ẹ̀yin lẹ́ẹ̀ fi bí pa wá nígbà tẹ́ ẹ̀ kúkú fún wa lẹ́msì, tẹ́ ẹ̀ sì fún wa ní orin pé ká wá kọ ẹ̀yin lẹ́ẹ̀ jẹ́ kó oúnjẹ wà ní. Àmọ́ bí ẹ bá ti ṣèyí àárọ̀ ìyá à ń lọ à ń bọ̀ àti dé.
Kaftan Television Yorùbá, kárí ayé sani wọ́n ń rí wa, iṣẹ́ ń báyé láyàn láàyò, àṣà Yorùbá kò gbọ́dọ̀ parẹ́. Kaftan Television Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà. Ẹ gbọ́dọ̀ yí kúrò ńbẹ̀ o, ẹ máa wò ó.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Tọ́ adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Bẹ́ẹ̀ni.
Àánú bá mi kí àwọn ará ilé.
Ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́, ẹ sì kú ojúmọ́ mọ́. Ẹ tún kàbọ̀ sórí ètò yìí, ètò wa Ǹjẹ́ Ti Gbọ́. Orúkọ tèmi ò yí padà, Àánú Olúwapọ̀ ọmọ Ògùn ní iná ní orúkọ mi.
Láàárọ̀ yìí, dókítà Ọlámídé, ibi tí mo gbà wọlé rè wọ́n ní awo fún ni ká gbọ́, àwọlé alára, ká sọ̀rọ̀ fún ni ká gbà, awo wọn lókè ìjẹrò, ká wá jókòó ká máa wo ètò Ǹjẹ́ Ti Gbọ́, awo wọn lórílẹ̀‐èdè Nàìjíríà àti níbi gbogbo. Ǹjẹ́ torí eléyìí mo fi ń kí gbogbo ẹ̀yin ará ilé pé káàbọ̀ sórí ètò Ǹjẹ́ Ti Gbọ́, níbi tá a ti máa ń yànnàná gbogbo àwọn ìròyìn eléyìí tí ó jáde ní ilẹ̀ wa àti nílẹ̀ òkèrè ní ojoojúmọ́. Eléyìí tó sì jẹ́ pé èmi pẹ̀lú àwọn èèyàn mi, àwọn ìyàwó méjèèjì tí Ọlọ́run jogún fún mi ní Kaftan, Kaftan ni o, Kaftan ni o, kọ́kọ́ wọn má lọ dènà dèmí ní ojú ọ̀nà bàbá tí kò mí náà ni à ń kí Samuel Olúbáyọ̀ Ọlámídé ọmọ Mr Ogunlékè, MC tó gba skiyaski miskiyaski ẹgbẹ̀yaski, entertaining, refreshing and tantalizing yín náà rí ojúlówó ọmọ yẹlẹ́jà tó dolóògbé nígboro olùdèrè ń jọ sí. Èmi mú kí n pé ìbànújẹ́ ò ní dé bá wa, kò ní dé bẹ́yìn náà lágbára Ọlọ́run bá mi Èdùmàrè. Àánú Yorùbá ní bàbá débi iṣẹ́.
Ṣíṣe là ń ṣe.
Ohun tí ìbá wa ṣe ń kọ́.
Àgbẹ̀ ọ̀lẹ máa
Ọ̀lẹ ló ń tọ̀ ń, ọ̀lẹ ló ń tọ̀ ń, tàbí kó jẹ́ pé bí ní ń pa, àbí ṣé bí ń pa wọ́n ni?
Ibi ò pa mí o.
Èmi sì ti jẹ̀bà láàárọ̀ yìí, mo ti jẹ̀bà láàárọ̀ yìí. Lẹ́yìn ẹ̀bà yẹn sùn, wọ́n tún jàmàlà, bó bá tún dalẹ̀ wọ́n tún jẹyán. Àbí oúnjẹ ilẹ̀ wa ní ká máa jẹ, ká má máa jẹ oúnjẹ fẹ́rẹ̀fẹ́tì fẹ́rẹ̀fẹ́tì fẹ́rẹ̀fẹ́tì, àwọn oúnjẹ tí ò. Èmi ní ìwé ìròyìn Punch mo wà. Àánú, INEC dúró de ìbuwọ́lù Buhari lórí gbígbé èsì ìbò sórí ẹ̀rọ ayélujára. Ilé ìgbìmọ̀ aṣòfin àgbà ní orílẹ̀-èdè wa Nàìjíríà lánàá ọjọ́ Ìṣẹ́gun náà ni wọ́n ti ṣe bẹ́ẹ̀ tí wọ́n ti buwọ́lù àbádòfin eléyìí tí ó ń fún Independent National Electoral Commission yìí, àjọ tí ó ń rí sí ètò ìdìbò ní orílẹ̀-èdè wa Nàìjíríà, INEC, tí ó fún wọn ní agbára láti mọ ohun tí wọ́n ṣe lórí gbígbé èsì ìbò sórí ẹ̀rọ ayélujára fún ara wọn. Ilé pupa ọ̀hún náà ni ó jẹ́ pé wọ́n bu ọwọ́ lu òfin ní ìlélẹ̀ tí wọ́n sọ wípé ìdìbò ní abẹ́lé fún àwọn ẹgbẹ́ òṣèlú náà ni yóò máa jẹ́ gbogbogbò yìí, kò ní jẹ́ pé wọ́n máa yan àwọn kan sí pé àwọn kan wọ́n máa lọ dìbò mọ́. Wọ́n ní direct primary báyìí náà ni a mọ̀ ṣe ní àwọn ẹgbẹ́ òṣèlú gbogbo nílẹ̀ yìí. Nígbà tí wọ́n máa ń tẹ̀síwájú lọ́jọ́ Ìṣẹ́gun, abẹnugan ilé ọ̀hún náà ni ó sọ ọ̀rọ̀ lórí àbádòfin ọ̀hún lélẹ́yìí tí ó ti ṣe bẹ́ẹ̀ wà ní ilé ìgbìmọ̀ aṣojú aṣòfin àgbà ọ̀hún ti láti ọjọ́ 15 oṣù keje ọdún 2021, tó sì ṣe pé nígbà tí wọ́n wá ń sọ̀rọ̀, wọ́n ní bí ó fi hàn pé àwọn ti buwọ́ lù ó, wọ́n ní nǹkan ẹyọ kan tó kù iná ní fún ààrẹ Muhammadu Buhari báyìí, èyí hàn ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà láti buwọ́ lù ó. Wọ́n ní tí ààrẹ bá ti buwọ́ lù báyìí, INEC náà ni wọ́n ti ṣetán Láti lè máa ṣe ohun tí ó bá wù wọ́n. Ṣùgbọ́n nígbà tí wọ́n ń sọ̀rọ̀ lórí ìbuwọ́lù ọ̀hún, ẹgbẹ́ People's Democratic Party, PDP, àti àwọn ẹgbẹ́ Civil Group iná ni wọ́n ṣe bẹ́ẹ̀ tí wọ́n lọ gba direct primary tẹ́ buwọ́lù yìí kò dáa tó. Nígbà tí wọ́n tún wá ń sọ̀rọ̀, wọ́n ní àwọn gbóṣùbà káre bí ilé ìgbìmọ̀ aṣojúṣòfin bí wọ́n ṣe yí padà lórí wípé àwọn làwọn ó ṣègbà, àwọn làwọn ó ṣàwo lórí ọ̀rọ̀ gbígbé ìsìbò sórí ẹ̀rọ ayélujára. Bí wọ́n bá fẹ́ ka ìyókù, ẹ wọ inú ìwé ìròyìn Punch tó jáde láàárọ̀ yìí lọ.
Nínú ìwé ìròyìn Daily Post, Ààrẹ Buhari buwọ́lu ìyànsípò ọ̀gá àgbà tuntun fún àjọ NEPC. Ààrẹ Muhammadu Buhari lọ́jọ́ Ìṣẹ́gun àná ti buwọ́ lu ìyànsípò Dr. Ezra Yakusak gẹ́gẹ́ bí ọ̀gá àgbà tuntun fún àjọ Nigeria Export Promotion Council, NEPC. Ìgbésẹ̀ yìí ni ẹni tí í ṣàgbẹnusọ fún ààrẹ, Garba Shehu, ṣe àfihàn rẹ̀ nínú àtẹ̀jáde kan tí ó fi ṣọwọ́ sí àwọn oníròyìn ní alẹ́ àná. Gẹ́gẹ́ bí àtẹ̀jáde náà ṣe sọ, ìyànsípò náà wà fún ọdún 4 ní ìbámu pẹ̀lú àlàkalẹ̀ abala 7 ìpín 1, ìyẹn section 7 subsection 1 ti ìwé òfin àjọ náà ti ọdún 1987. Bí bá fẹ́ ka ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn ọ̀hún, ẹgbàá nínú ìròyìn Daily Post tó jẹ́.
Àánú.
Ń gbọ́.
Jẹ́ kí n ka nǹkan mẹ́ta papọ̀. Njó ti gbọ́ o, nínú ìwé ìròyìn Kaftan Post, ìjọba àpapọ̀ ń wá àwọn akọ́ṣẹ́mọṣẹ́ oníṣègùn òyìnbó eléyìí tí ó tó 74, 74, láti fi ránṣẹ́ sí orílẹ̀-èdè Guinea Bissau. Ìjọba àpapọ̀ láti ẹnu ẹni tí ó jẹ́ Directorate of Technical Aids Corps iná ni wọ́n ṣe bẹ́ẹ̀ tí wọ́n wá àwọn akọ́ṣẹ́mọṣẹ́ oníṣègùn òyìnbó tí wọ́n dáńtọ́ eléyìí tí ó tó 74, 74, eléyìí tí wọ́n fi ṣọwọ́ sí Guinea Bissau. Wọ́n ní wọ́n fi eléyìí léde ní àti ẹnu ẹni tí ó jẹ́ adarí ní ẹ̀ka ọ̀wọ́n yíyún, adarí ẹ̀ka Medical and Dental Council of Nigeria, Dr. Tajudeen Sanusi, lánàá tí ṣe ọjọ́ Ìṣẹ́gun. Nígbà tí wọ́n fi ìfiléde ọ̀hún hàn, wọ́n ní "Notice to register practitioner of urgent recruitment of specialists" bí wọ́n ti kọ́ lé ìbónú. Ìyẹn ni pé wọ́n wá àwọn oníṣègùn òyìnbó eléyìí tí wọ́n yóò fi ṣọwọ́ sí Guinea Bissau. Bí ẹ bá gbàgbé, ìjọba àpapọ̀ náà ní nínú oṣù kẹrin ọdún tá a wà yìí náà ni wọ́n ti kó àwọn oníṣègùn òyìnbó eléyìí tí ó tó 33 lọ sí Uganda àti 33 míì lọ sí Tanzania lójúnà àti lè ṣe àwọn nǹkan eléyìí tí ó ń kojú wọn lọ́hùn láti lè lọ yanjú rẹ̀ nípa ti ọ̀rọ̀ ètò ìlera. Nígbà tí wọ́n wá ń sọ̀rọ̀, wọ́n ní ti ọ̀rọ̀ Guinea Bissau yìí náà, àwọn wá àwọn dókítà èyí hùn lápalabẹ̀rù. Nínú ìwé ìròyìn Vanguard bákan náà, ààrẹ Muhammadu Buhari náà ló ti ké sí àwọn mínísítà rẹ̀ ní ó ti kún ìwọ̀nba oṣù 19 láti kúrò lórí ìjọba wípé kí wọ́n ṣe bẹ́ẹ̀, kí wọ́n dára mọ́ṣẹ́, kí wọ́n ṣiṣẹ́ yàtọ̀ sí bí wọ́n ṣe ń ṣiṣẹ́ látẹ̀yìnwá. Ó sọ̀rọ̀ ọ̀hún nígbà tí ó ń bá àwọn mínísítà sọ̀rọ̀, tí ó sì sọ wípé eléyìí náà ni yóò jẹ́ kí ohun gbogbo kí ó lọ déédéé o ní orílẹ̀-èdè wa Nàìjíríà. Ó ní kí wọ́n ṣiṣẹ́ papọ̀ pẹ̀lú àwọn ẹ̀ka àti àwọn àjọ eléyìí tí ó yẹ kí wọ́n ṣe, tí ó fi mọ́ àjọ tó ń rí sí ọ̀rọ̀ ìdíyelé, àjọ tí ó ń rí sí ọ̀rọ̀ bí owó ṣe ń jáde àti ọrọ̀ ajé ní orílẹ̀-èdè wa Nàìjíríà. Bí ẹ bá fẹ́ kà yìí náà, ẹ wọ inú ìwé ìròyìn Vanguard lọ. Bákan náà, ẹ jẹ́ kí n fi ẹyọ kan yìí lé sí i wípé Ohanaeze Ndigbo náà ni wọ́n ti ṣe bẹ́ẹ̀ tí wọ́n ti pè fún dídáwọ́ ogun dúró ní ẹkùn gúúsù ìlà oòrùn ilẹ̀ yìí. Ẹgbẹ́ Ohanaeze Ndigbo Youth Council Worldwide ní OYC náà ni wọ́n ti rọ gbogbo àwọn ọ̀dọ́ lẹ́kùn gúúsù ìlà oòrùn ilẹ̀ yìí pé kí wọ́n dákun, kí wọ́n sinmẹ̀dọ̀ lórí ìjà àjàkú akátá àti wàhálà fún odidi oṣù 9 lójúnà àti lè rí dájú pé gbogbo nǹkan náà ni ó rọ nínú ọ̀wọ́ rọ̀ṣẹ̀. Bí ẹ bá gbàgbé, látìgbà tí wọ́n ti mú Mazi Nnamdi Kanu tí ó jẹ́ olórí ẹgbẹ́ Indigenous People of Biafra, IPOB, iná ní ẹkùn ọ̀hún ni ó ti ń fi ojú winá ọ̀rọ̀ ètò ààbò ìwé tí ó ṣe bẹ́ẹ̀ tí kò dúró re tó, tí ó sì jẹ́ pé lọ́wọ́lọ́wọ́ báyìí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn náà ni wọ́n ti mọ̀ pé ó dàbí pé ẹkùn ọ̀hún tí wọ́n fẹ́ di ẹkùn tí wọ́n fi ojú ogun wò báyìí. Ṣùgbọ́n àwọn ọ̀dọ́ ọ̀hún ni wọ́n ní kí wọ́n dákun, kí wọ́n má ṣe bẹ́ẹ̀, kí wọ́n sì dáwọ́ ogun dúró. Nínú ìwé ìròyìn Daily Post.
Káàbọ̀. Nínú ìròyìn Kaftan Post, ó yẹ kí Nàìjíríà wá ọ̀nà míì láti pa owó wọlé yàtọ̀ sí owó epo nìkan. Akínwùmí Adésínà ló sọ bẹ́ẹ̀. Ààrẹ Báńkì Ìdàgbàsókè Ilẹ̀ Áfíríkà, AfDB, Akínwùmí Adésínà ti bẹ̀rẹ̀ sí í kọminú lórí bí ìjọba Nàìjíríà ṣe ń yá owó lọ́wọ́ orílẹ̀-èdè míì. Ó ní iye gbèsè tí Nàìjíríà ń jẹ pọ̀ ju iye owó tó ń wọlé fún lọ ní nǹkan bíi ìdá 73. Iléeṣẹ́ ìjọba àpapọ̀ tó rí sí ọ̀rọ̀ gbèsè, ìyẹn DMO, ó sọ nínú oṣù tó kọjá pé iye gbèsè tí Nàìjíríà ti jẹ báyìí ti lé ní Ti lé ní tírílíọ̀nù 35 nínú ètò ìṣúná ọdún 2022 tó jẹ́ nǹkan bíi tírílíọ̀nù 16. Ìjọba àpapọ̀ ti ya tírílíọ̀nù 3 ó lé díẹ̀ sọ́tọ̀ láti fi san gbèsè, èyí tó jẹ́ nǹkan bíi ìdá 22 àpapọ̀ ètò ìṣúná ọ̀hún. Nígbà tó ń sọ̀rọ̀ níbi ìpàdé àwọn mínísítà Nàìjíríà tó wáyé lánàá ní ìlú Àbújá, Adésínà sọ pé nǹkan kò ṣẹnure fún ètò ọrọ̀ ajé Nàìjíríà lẹ́yìn ìṣirò iye owó tó ń wọlé àti iye tó ń jáde fún sísan gbèsè. Bẹ́ẹ̀ bá fẹ́ ka ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn ọ̀hún, ẹgbàá nínú ìròyìn Kaftan Post lọ.
Ẹ àánú bí wọ́n pa mẹ́ta pàkà tó lọ sókè lọ́hùn, káwọn èèyàn máa wá ṣe bẹ́ẹ̀ kí wọ́n máa pè wọlé. Ǹjẹ́ mọ̀ pé àwọn agbébọn ya bo Catholic seminary ní Kaduna, wọ́n sì ṣe bẹ́ẹ̀, wọ́n jí àwọn èèyàn mẹ́ta gbé nígbà tí ọ̀pọ̀ èèyàn fi ara pa? Nínú ìwé ìròyìn Punch lẹ́tìrì, wọ́n ní ó kéré tán, iléeṣẹ́ ọlọ́pàá ló sọ bẹ́ẹ̀ pé àwọn agbébọn náà ni wọ́n ti jí àwọn akẹ́kọ̀ọ́ mẹ́ta gbé nínú ilé ẹ̀kọ́ ìmọ̀ ìjọ ti Catholic ní ìpínlẹ̀ Kaduna. Iléeṣẹ́ ọlọ́pàá tó fìdí rẹ̀ múlẹ̀ ní ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn agbébọn ọ̀hún náà ni wọ́n lọ sí ilé ẹ̀kọ́ ọ̀hún. Yóò jẹ́ pé ilé ẹ̀kọ́ Catholic Seminary ọ̀hún náà ni wọ́n ti jí àwọn akẹ́kọ̀ọ́ gbé, tí àwọn mìíràn sì fi ara pa yánnayànna. Nígbà tí àwọn ọlọ́pàá ọ̀hún sọ̀rọ̀, wọn ní àwọn agbébọn ọ̀hún, wọ́n ní ọ̀kadà náà ni wọ́n lò tí wọ́n fi ṣe iṣẹ́ láabi ọ̀hún. Ẹ̀wẹ̀, wọ́n ní ẹni tí ó jẹ́ Aloy Ejiagbo yìí, ẹni tí ó jẹ́ agbẹjọ́rò fún Nnamdi Kanu náà ló ti sọ wípé kí ìjọba àpapọ̀ kí ó kọ́kọ́ fi Nnamdi Kanu sílẹ̀ náà kí ó tó di wípé wọ́n bá dúnàdúrà tí wọ́n sì bá a sọ̀rọ̀. Ó ní kí wọ́n ṣe eléyìí gẹ́gẹ́ bí ó ti tọ́ka sí Nelson Mandela ti orílẹ̀-èdè South Africa, Gandhi ti orílẹ̀-èdè India àti Martin Luther King ti orílẹ̀-èdè United States, tí ó sọ pé àwọn wọ̀nyí wọ́n kọ́kọ́ fi wọ́n lẹ̀ náà kí ó tó di pé ìjọba bá wọn dúnàdúrà. Ó sì ti sọ ọ̀nà tí ìjọba ó fi gbà bá wọn dúnàdúrà. Ẹ̀wẹ̀, nínú ìwé ìròyìn Vanguard, ìjọba àpapọ̀ ni kò jẹ́ olótìtọ́ sí àwọn ìlérí eléyìí tí ó ti ṣe fún ẹgbẹ́ àwọn dókítà ní orílẹ̀-èdè wa Nàìjíríà. Ẹgbẹ́ àwọn dókítà lábẹ́rẹ́ orílẹ̀-èdè yìí, ìyí the National Association of Resident Doctors, NARD, náà ni ó ti kéde lánàá òde yìí wípé nǹkan burúkú ní ìjọba àpapọ̀ ń ṣe o, bí wọ́n ti kùnà láti ṣe àmúṣe gbogbo ìlérí eléyìí tí wọ́n ṣe o lásìkò ìgbà tí wọ́n ń ṣe ìdúnàdúrà pẹ̀lú ẹgbẹ́ ọ̀hún, nígbà tí ẹgbẹ́ náà gùn lé ìyanṣẹ́lódì. Wọ́n wá ń sọ wípé wọ́n láti ẹnu alága wọn eléyìí tí ó jẹ́ ti Ọ̀yọ́ State, Dr. Tèmítọ́pẹ́ Hussein náà ni ó sọ̀rọ̀ òun tó gba ìjọba àpapọ̀, ẹ má má bá wa dá nonsense wò mọ́, kó má bàjẹ́ pé á tún ṣe kínni. Ẹ lọ kà á nínú ìwé Vanguard tó jáde láàárọ̀ yìí. Ẹ já dókè lọ́hùn, tá a bá ti padà dé, ẹ mọ̀ wá pé à ń lọ, à ń bọ̀ àti dé.
Tẹlifíṣàn Yorùbá kárí ayé sani wọ́n ń rí wa, iṣẹ́ ń báyé láyàn láàyò, àṣà Yorùbá kò gbọ́dọ̀ parẹ́. Kaftan Television Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà. Ẹ gbọ́dọ̀ yí kúrò ńbẹ̀ o, ẹ máa wò ó.
Kaftan TV Yorùbá.
Yorùbá kò gbọ́dọ̀ parẹ́. Kaftan Television Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà. Ẹ gbọ́dọ̀ yí kúrò ńbẹ̀ o, ẹ máa wò ó.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Tọ́ adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Àkókò rèé fáwọn èèyàn láti máa pè wọlé láti dá sí àwọn ìròyìn eléyìí tí a ti kà ní àárọ̀ yìí lórí ọ̀rọ̀ tó ní INEC dé. Kí lẹ̀yin rí sí? Wọ́n ní bàbá là ń dúró dè báyìí kí wọ́n ṣe bẹ́ẹ̀, kí wọ́n bu ọwọ́ lò ó.
Àti lórí ìròyìn tí Adésínà sọ pé ìjọba ti ń yáwó jù, gbogbo owó tá à ń yá ó ti pọ̀ ju tó wọlé lọ.
ó ti pọ̀ ju tó wọlé lọ. Ẹ ní ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ sà.
Ẹgbẹ́ lọ́wọ́.
Yes, sir. Tálà bá sọ̀rọ̀ láti bò.
Mo kí ní.
Yes sir.
Yes sir.
Ẹkú iṣẹ́.
Yes sir.
Bàbá rẹ̀ bá òkè láti ìṣòro.
Láti Òṣogbo, bàbá wa bàbá ẹ tẹ̀wájú sà. Yes sir, ẹ tẹ̀wájú sà.
Mo kí àlọ́ ọ̀pọ̀.
Ẹ káàárọ̀ sà.
Ẹ mo sì kí sáàmù náà.
Sà.
Ẹ̀kọ́ ọjọ́ mẹ́ta.
Ọjọ́ kan pẹ̀lú.
Tí mo fẹ́ láàárọ̀. Èmi ọ̀rọ̀ àwọn doctors tí àwọn ìjọba wọn pé wọn káàkiri orílẹ̀-èdè kò mọ́. Tó ẹ̀ṣẹ̀ báyìí, àwọn tó ní ìlú ìlú àwọn tó ìlú ara wa.
Tọ́.
Àwọn doctors wa Ìgbà tí láti bí oṣù mélòó kan nìkan. Báyìí náà lọ́wọ́ kò sí àwọn ìdájú tó wọ́n tó dáadáa. Pé nígbà tí wọ́n bá fún wọn lára rẹ̀ sí nígbà tó wọ́n fún ìlú wọ́n káwọn ọ̀rọ̀ lọ́pẹ̀lẹ̀ ìlú gbòdè wọ́n kọ́ lọ kò sí ìfẹ́ lọ́wọ́ fún àwọn èèyàn bẹ́ẹ̀.
Àbí.
Káwa dókítà wa ní àwọn àbójútó wọn.
Àbí o.
Nígbà tó yàn nígbà tí wọ́n dà sílẹ̀ ìlẹ̀ tó rí bẹ́ẹ̀ ẹ̀rọ ìjọba àpapọ̀ ìlú ìgbà ẹ̀ka pé kí lè wà láti ìjọba ní orílẹ̀-èdè wa yìí kí lè mú kí èèyàn kó mọ̀ lọ́kàn wọn. Kí ẹ tó bá ń pẹ́ aráàlú ó fẹ́ fẹ́ aráàlú fẹ́ ìjọba náà wọ́n máa ń ṣe ìfẹ́ ìjọba ni ní ìkànnì ìgbà tó fẹ́ aráàlú ni àwọn ìfẹ́ ga tẹ́lẹ̀ lẹ́yìn ní tiwọn.
Tọ́. Tọ́. Ẹ ṣeun. Ẹ ṣeun.
Ọlọ́run wà pẹ̀lú yín.
Àmì o, àmì o, àmì o. Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀. Ọ̀rọ̀ ni bàbá sọ. Bàbá ti sọ ọ̀rọ̀ ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn ọ̀rọ̀ yín, ó sì ṣe bẹ́ẹ̀, ó dáa lọ́pọ̀. Ẹ já ṣe bẹ́ẹ̀ kágbére ti ẹlòmíì. Ẹ̀rí ẹ̀ káàárọ̀. Àwọn rẹ̀bẹ̀tẹ̀ bí bàbá ti sọ̀rọ̀ wọn, ẹ dákun, ẹ jẹ́ káwa náà sọ ní pápá ká sì dákọ̀, ẹ sì já yí mọ́ọ̀máwòrán wa sílẹ̀. Ẹ̀rí ẹ̀ káàárọ̀. Ẹ̀rí ẹ̀ káàárọ̀. Yes sir.
Ẹ káàárọ̀ sà.
Ẹ̀rí ẹ̀ káàárọ̀ sir. Tọ́lá ń bá sọ̀rọ̀ láti bọ̀. Láti bọ̀. Hello. Àbá ojú òpó òun ni ò dáa tó lọ́dọ̀ yín lọ́hùn-ún. Ẹ̀rí ẹ̀ káàárọ̀. Ẹ káàárọ̀. Ẹ sà, tọ́lá ń bá sọ̀rọ̀ láti bọ̀. Àgbẹ̀ ń dáadáa, ẹ ẹ yín lẹ̀. Ẹ dákun, tẹ́ ẹ bá ti pè, ẹ máa yí ẹ̀rọ móhùnmáwòrán yín lẹ̀. Ẹ sì má gbàgbé, àní ẹgbẹ́ polówó ọjà wá, ìpolówó ọjà làgùn mọ̀ wọ́. Ẹ bẹ́ẹ̀ sì rèé, bẹ́ẹ̀ bá pe àwa iná ṣiṣẹ́ ẹ MC ń bẹ̀ bàbá lọ láti Òṣogbo àtijọ́ bẹ́ẹ̀ tí ń ṣe òkú àgbà tẹ́ ń ṣe wedding, ẹ mà pé ẹ pè wá o, àbí àti àṣì àmú ọ̀nà fún ọ̀nà ọ̀run. Ẹ̀lú ẹ̀ káàárọ̀ o. Ẹ̀lú ẹ̀ káàárọ̀.
Àpò ètò.
Ọlọ́run ń tó bàbá.
Ẹ káàárọ̀ sà.
Àti àwọn Olúwa bá wa dókè o.
Ẹ ṣé púpọ̀, ẹ káàárọ̀ sà.
Àmì o.
Àmín.
Ọ̀rọ̀ dókítà
Yes sir.
ẹgbẹ́ àwọn nínú gbogbo wa. Ní ìṣòro ẹnà náà lásìkò ẹ̀kúrò.
Yes sir. Yes sir.
Mo tí ó ra ìwọ̀n àgbẹ̀ nígbà yìí bàbá tó ń bá ń padà wà ní ayé wọn ránṣẹ́ ni. Ní ìṣòro ọ̀rọ̀ tó sọ yìí nígbà ẹgbẹ́ fún dókítà lọ sí ibi níbi ìṣòro ẹ̀ta rò látọ̀dọ̀ ìlú lórí.
Hello.
Àwọn
Ojú òpó kò dà bẹ́ẹ̀, ẹ dàgbé.
nígbà tí ìta kókó bẹ̀ ibọ̀ wá gbọ́gbọ́n àti dókítà lórílẹ̀‐èdè wa tó ní ilé ìṣàkóso.
Àbí o.
Jẹ̀mọ̀ sí dókítà Lámì mọ̀ sí.
Ẹ má máa fẹ̀sùn kàn mí.
Ẹ̀jọ̀ sí ìtọ́lọ́hún.
Ẹ dákẹ́ mi mọ̀ sí, mi ò ní sọ báyìí.
Òun tí lẹ́rú.
Mi ì mọ̀ síṣẹ́, mi ì mọ̀ sí, mo ẹ̀ṣẹ̀ ń gbọ́ náà ní báyìí.
Ẹgbẹ́ àlejò dàgbà ìfẹ́ fún màá sí i. Ọkùnrin àti àánú náà ìbá tó lẹ́ẹ̀kọ́
Bí wọ́n bá tó fún mi ní nọ́mbà Buhari gẹ́gẹ́gẹ́ kí ẹ lè mọ̀ pé ẹ̀gbẹ́ ìbá fún mi ní nọ́mbà Buhari.
Dr. Lámìdé o.
Yes sir.
Dr. Lámìdé.
Yes sir.
Lágbá ohun lérò wípé lọ́jọ́ ẹ̀ tó pẹ́ yàn ìgbà ẹ̀yìn àti kejì ẹ̀ lérò pẹ̀lú kan pípẹ́ jọ wá gbé fún ọ. Àbẹ́ òpè jọ wá gbé yóò dájọ́ jọ sọ.
Àwọn ò gbọ́ yín dáadáa. Bí ẹ máa ń jẹ́ ẹsẹ̀ rẹ̀, bóyá kẹ́ ẹ kúkú pé á gbọ́ yín dáadáa, bóyá kẹ́ ẹ tún wọn pè.
Ẹ ń gbọ́ yín padà o, ìdààmú.
Ojú òpó ọ̀dọ́ yín ọ̀dà ọ̀dà, ẹjẹ́ àṣẹ báyìí, ẹ lè pè wá lẹ́yìn ètò. Ẹ lè pe dókítà Ọlámídé lẹ́yìn ètò tàbí kẹ́ ẹ kúkú bá mi chat ní WhatsApp. Ní WhatsApp, ẹ lè bá mi chat ní WhatsApp pẹ̀lú nọ́mbà yìí: 08034865342. Lẹ́ẹ̀kan sí, 08034865342. Ẹ jẹ́ àgbẹ̀pẹ̀ yìí. Ẹ lú, ẹ káàárọ̀.
Ẹ̀rọ ẹ̀ka kan.
Ẹ káàárọ̀ sà.
Yes sir.
Ẹ̀rọ ayélujára ni wọ́n ti kọ́ ẹ̀.
Kábíyèsí bàbá.
Ẹ̀rọ ètò.
Yes, sir.
Gẹ́gẹ́ bí ọba lọ́lọ́ sọ̀rọ̀ pé nípa ìpolówó ètò yìí.
Kábíyèsí bàbá.
Sẹ́yìn àwọn atọ́kùn ètò tó bẹ̀rẹ̀ tó ṣe ẹ̀làbílẹ̀tì tó jẹ́ pé gbogbo tí ìgbà ó ń gbọ́rọ̀ ló ń fetí sílẹ̀ sásìkò láti pèrè. Ẹ̀rí pé ìṣẹ́jú 10 ṣe lé sáyìí àti ìpera wa, àwọn bàbá wa lónìí. Bẹ́ẹ̀ ṣe ẹ̀lábúrẹ́ tí ẹ ti mú kí ọ̀pọ̀lọpọ̀ Yorùbá kan ti máa fetí sí àsìkò yìí torí pé àwọn kan tó ń lọ lọ́wọ́.
Tọ́.
So fún ìpolówó ẹ ṣe yẹn, wọ́n sì ní pé ẹ wá àwọn òṣèlú pátọ́ láwọn ọmọ Yorùbá tó ń ṣàṣojú wa kẹ́kọ̀ọ́ wọn níbi tí ara tó dé ìgbó ń lọ ní o láti sí ní ẹ̀rí pé ìpolówó ọ̀gá ó dìde. Ọba mẹ̀kúnnù ọkùnrin mọ́ṣẹ̀ṣẹ̀ mọ́ṣẹ̀ṣẹ̀ yìí bá ti ń gbádùn ẹ̀ lórí ètò ìlú.
Mo ń gbọ́ yín, bàbá. Yes sir. Ẹ ṣeun sir.
Òṣèlú fún díẹ̀ lọ́wọ́ àwọn lọ́wọ́ ẹ̀kú ètò.
Ẹ ṣeun bàbá. Àwọn olólùfẹ́ rẹ̀ gbẹ̀rẹ̀ ẹ̀dẹ́ àti àánú olúwapọ̀ ẹ bàbá arówójọbẹ̀ nígbà tẹ́ ti ní amáṣòṣèlú báyìí, ẹ bóyá kí akoko ẹ má gbàgbé àti máa pè wá ní ìpínlẹ̀ Kwara ńgbà náà. Bàbá pè wá ní ẹ̀ẹ̀mejì pé ká wá ṣe prógráàmù ní ìpínlẹ̀ Kwara, ẹ mọ̀ pé a wà á èyí wọ́n dà yóò tẹ̀ jẹ́ pé àwọn ilé ṣe bẹ̀ ní ìrẹsì kòkò àbí kí ló ti rí sí. Ẹnìkan text message sí wa lánàá, ẹlòmíì ló tún ti fi message ránṣẹ́ báyìí. Wọ́n ní agúdù dáadáa, ẹ ṣeun, adúpẹ́ o. Wọ́n aláwọn gbádùn wa sòsé. Ẹnìkan náà fi àtẹ̀jíṣẹ́ ránṣẹ́, wọ́n ní láti orílẹ̀-èdè Burkina Faso ni wọ́n fi ránṣẹ́ sórí ẹ̀rọ tèmi. Ẹ ṣeun, adúpẹ́ láti orílẹ̀-èdè Burkina Faso, adúpẹ́ dúpẹ́ o, adúpẹ́ pé òkun láti orílẹ̀-èdè kí ni Alhaji mi ìrántí orílẹ̀-èdè Alhaji mọ́ Chief Imam, adúpẹ́ Chief Imam náà, adúpẹ́ lọ́wọ́ yín, ẹ ṣeun. Ẹ̀lú ẹ̀ káàárọ̀, ẹ̀lú ẹ̀ káàárọ̀. Ẹ bá wa yí ẹ̀rọ mọ́ ìmáwòrán yín rẹ̀. Ọ̀dà ẹni tó send message yìí, a ní lè kà á lórí ètò because kò sáyè. Ẹ já gbé ẹyọ kan sí lọ, ó ti rí bété. Dákun jẹ́ a máa ṣe bẹ́ẹ̀ ká máa.
Ẹ lé àwòrán ọjọ́ mùsùlùkùn rárá ẹ títí ọ̀la bá tún máa mú àkọ́tún ìròyìn wá sójú ìwòran yín. Ń lè ní ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Àníolúwàpọ̀mọ́ Ògúnníyì nínú kí n pé ká tún fi ayọ̀ pàdé lọ́la. Ẹ máa yáṣẹ́ o.
Gbogbo ẹ̀yin tí ẹ bá wá fẹ́ fi àtẹ̀jíṣẹ́ ránṣẹ́, ẹ fi àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ sórí nọ́mbà dókítà Ọlámídé, a lè kà á ní ọ̀la. Bẹ́ẹ̀ ẹni tẹ́ ẹ fẹ́ bá a sọ lórí tí a sì lórí ọ̀fẹ́ láti gbé ìpè yín, ẹ lè send ẹ̀ sórí nọ́mbà yìí náà tẹ́ ń pè yìí. Tá a bá ti parí ètò àáráyè ká, tàbí kẹ́ send ẹ̀ sórí nọ́mbà tèmi, 08034865342, 08034865342. Ǹjẹ́ títí ọ̀la tá a tún jọ máa pàdé, ọ̀la náà láti pàdé lórí ètò Ṣọ́wọ́nyá, ẹ má gbàgbé èyí náà. Samuel Olúbáyọ̀ Ọlámídé apámbẹ́pẹ́ representer MC tó gba skiyaski miskiyaski yagbayaski, entertaining, refreshing and tantalizing yín náà ló ń sọ fún yín pé ká ṣe bẹ́ẹ̀, ká ṣe kí ni o, ká fi rí pàdé ó dàbọ̀.
Ǹjẹ́ ẹ ti gbọ́? Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ǹjẹ́ ẹ ti gbọ́? Àjá balẹ̀ ìròyìn tó jálẹ́jáko níkànnì Kaftan Television Yorùbá.
Bíná bá ń jó nínú pápá.
Mọ̀jàlá ní délé ṣòfófó. Ǹjẹ́ ẹ ti gbọ́ níròyìn àsìkò tí kì í jẹ́ kí tí aráàlú ó di sí gbogbo bó ṣe ń lọ láwùjọ? Lágbo òṣèlú.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Lẹ́ka ọrọ̀ ajé.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Eré ìdárayá.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Lágbo amúlùúdùn kọ́.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ìkànnì Kaftan Television gbàràdá lọ́wọ́ alára fi ṣọmọ alára lóore. Agogo 11 àárọ̀ títí di agogo 12 ọ̀sán péré.
Ní gbogbo ọjọ́ ajé Monday títí di ọjọ́ Ẹtì Friday.
Kaftan Television Yorùbá.
Àwòdì wá lọ sí bàlọ́rẹ̀ yẹ́.
A padà dé lára ọ̀tún. Ọjọ́ 1 oṣù kẹfà lè tó gbìnàyà padà. Ǹjẹ́ ẹ ti gbọ́? Ẹ pè sórí ètò láti dá sí àwọn ìròyìn tó ń jáde ní yàjóyàjó. Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ó lékenkà.
Kaftan Television Yorùbá.
Ṣàfojúsùn ayé tó rẹwà.
Tẹlifíṣàn Yorùbá kárí ayé sani wọ́n ń rí wa, iṣẹ́ ń báyé láyàn láàyò, àṣà Yorùbá kò gbọ́dọ̀ parẹ́. Kaftan Television Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà. Ẹ gbọ́dọ̀ yí kúrò ńbẹ̀ o, ẹ máa wò ó.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà. Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Èmi lọ́mọ elédè tó ń pèdè, ọmọ olórin tó ń kọrin.
Mo tún ti gbára mi ràn dé o, ẹ bá mi mú jó, ẹ̀yin ọmọ tẹ́ wọ́n wà nílé.